Èrò nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ wá bá wa kí ọlọ́jọ́ bíi tòní o, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Adéyanjú Adélẹ́yẹ, olówó orí Adébímpé, Bàbá Naomi, electrical engineer tó mòye, ọ̀gá àtìá Sàkẹ́ni lọ́lọ́jọ́ bíi òní o. Ó yá, gbéra ńlẹ̀ kó dìde torí àsìkò ti tó láti dúpẹ́ lọ́wọ́ Olúwa Ọba tó dá yín sí. Ẹ̀yin ò máa ní rí gbé sọnù bí ó ṣe bí ọmọ àrídùnnú lẹ jẹ́, ẹ ò ní di àrísọkún lọ́lá Olúwa. Adébímpé aya rẹ̀ ló ní kémi Àbẹ̀wò Chanta bá òun kì í délédélé ní ṣebí bóyì tí máa dùn tiẹ̀ nínú afárá, bẹ́ẹ̀ fún tí máa dùn tiẹ̀ lálàrere, bẹ́ẹ̀ jọ tí máa dùn tiẹ̀ ní àpá. Sàkẹ́ni Bàbá Naomi, ìwọ ò mà ní sọdún ìbànújẹ́, ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ikú ò ní filé rẹ̀ ṣebùgbé, àrùn ò ní filé rẹ̀ sọ̀dẹ̀, ò ní bùrìnbùrìn kó o bá wọn jíjó ẹ̀sìn, ọmọ aráyé ò ní fẹ́gbà fún ọ lóúnjẹ jẹ. Sàkẹ́ni, ó ti yá, ẹjẹ́ àjọdélé àwọn bàbá tó bí lọ́mọ ilé ọmọ Ẹ̀pẹ́ alárẹ̀, ọmọ ogun mọ́dẹ́dẹ́, Ẹ̀pẹ́ ẹlẹ́ja tútù tiwa, ọmọ olóko àbàjá, ọmọ onídàámájẹ́gí máa jẹ́ ènìyàn, ìran bàbá tí ń lò ní Kùránì o, ilé ọmọ apẹja fẹ́jà jẹ́. Sàkẹ́ni, ẹ máa gbọ́ mi, ẹ̀yin lọmọ onígbẹ̀yìn ó máa ná, tó bá dẹjọ́ òrò wọn ní kànáà màmá wọn léyìn, tànà bá wà léyìn òrò ní ó gbà àná jẹ, ìyẹn nílé àwọn bàbá tó bí lọ́mọ. Ẹ̀yin lọmọ igi mẹ́ta ń bẹ̀ jù, ìkan sowó, ìkan soyún, ìkan yòókù sàlárì bàbá sọ, ìyẹn nílé àwọn bàbá tó bí lọ́mọ. Ẹ̀yin lọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tìrìwọ́ o, ẹ̀yin lọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tìrìwọ́. Obì tó bá fẹ́ tẹni àwọ̀ sápò ẹni, èyí tí ò bá fẹ́ tẹni àwọ̀ sígbó, ẹranko burúkú aróhùn mú jẹ, ìyẹn nílé àwọn bàbá tó bí lọ́mọ. Ẹ̀yin ti sọdún èyí náà kẹsẹ̀ míì sí nínú owó, ìdẹ̀ra, ìfọ̀kànbalẹ̀. All the good fortunes will locate you. On this special day, your wife, Adebimpe Adeleye, wish you peace, joy, happiness. You are indeed a good example of fatherhood. Husband, God bless your new age. Happy birthday to you. Hooray!